Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bá ṣẹlẹ̀ ń bì, ṣé mo gbọ́dọ̀ máa pera mi láyédẹ̀rọ̀ Yorùbá la ayédẹ̀rọ̀ ni? Ṣùgbọ́n pé a ní dìbò, Fatai Buhari sanjọ́ síwájú nìyẹn. 2023 àpàdé adẹ́dìbò. Tó bá dìgbà yẹn, fún wa máa wọ̀nyàn lọ lọ́wọ́ lẹ̀ báyìí. Ṣùgbọ́n ọ̀tẹ́ mi mọ̀ ní wípé Ìbàdàn tí Òkè Ògùn ń complain látọ̀jọ́ pé fẹ́ jẹ gómìnà, fẹ́ jẹ gómìnà, fẹ́ jẹ gómìnà, tá a dẹ̀ tí kọ́kọ́ lè gbára wọlé lọ́wọ́ Ògbómọ̀ṣọ́, òun ìmọ̀ bàjẹ́ gbára lẹ̀ lọ́wọ́ Ìbàdàn. Gbogbo ọmọ Òkè Ògùn tó bá wà ń bí lẹ́ni, tó bá dalẹ̀ Òkè Ògùn lẹ́ni, ilẹ̀ lélẹ̀ wàláì bí láì láti lára ilẹ̀ amú wọn tọmọtọmọ wàláì.
Sir.
Ọmọ nǹkan tí wọ́n fẹ́ sọ fún yín, ọ̀rọ̀ kan ni màá sọ.
Sir, ẹ jọ̀ọ́.
Sẹ́rí, ẹ make ara yín available fún anybody látàsìkò.
Mo ń ṣe èkó sí wàhálà mọ́.
Ṣé ti yé yín? A ti sọ̀rọ̀ láàárọ̀ yìí àti wọ̀dà bàbá Ọláríwájú.
Sir.
Colonel Adégbùrè, wọ́n ti bá mi sọ̀rọ̀ yín.
Sir, ẹ jọ̀ọ́, a rí wípé gbogbo àwọn tí ẹjọ́ jẹ́ contestant, wọn ò sí ní bíbá àdẹ̀rí ní bíbá. Kí ni ẹ lè sọ ní àárín yẹn, sir?
Ní tí mo lè sọ ń bẹ̀ ni wípé gbogbo wọn ti mọ̀ wípé lánàá ó yẹ ká dìbò nísẹ̀yìn. Ọlọ́pàá wà ní field nísẹ̀yìn, sójà wà ní field nísẹ̀yìn, INEC wà ní field nísẹ̀yìn, DSS wà ń bẹ̀, NSCDC wà ń bẹ̀. Kò síjà tó ṣẹlẹ̀ ní field nísẹ̀yìn. Àbíjà ṣẹlẹ̀ ní field nísẹ̀yìn lánàá? Síjà tó ṣẹlẹ̀ ń bẹ̀ lánàá. Headquarter senatorial district wà nísẹ̀yìn. Wọ́n dẹ̀ mọ́mọ́ gbé wá síbí nítorí pé kí ni wọ́n believe wípé agbára Fatai Buhari, Ṣakí ló wà. Èmi náà mọ̀ pé Ṣakí ò ń ṣọ̀dàlẹ̀, but tí Fatai Buhari bá fẹ́ sọ fún wa pé Ṣakí máa da Òkè Ògùn, bismillah. Ṣùgbọ́n àwa ò ní wá síbí àwa jà mí. Then list tí wọ́n ń lò níbí, gbogbo èèyàn ló sọ pé wọ́n ti change list. Mùsùlùmí dẹ̀ ní èmi. Wọ́n ní ìbẹ̀rẹ̀ àbádídá, wọ́n ní àbádídá ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Èmi fẹ́ fi tí ara mi gbọ́ ni mo ṣe wá síbí. Mo dẹ̀ ti dáwọn orúkọ tó ń kà lóòótọ́. Mi rí orúkọ kan tí mo rí nínú list delegate tá a ṣe. Ẹni tó ṣe delegate list yẹn, orúkọ ẹ̀ Jalo Adéṣiyàn, Honourable Jalo Adéṣiyàn fún Ọ̀yọ́ State, tó dẹ̀ sign yẹn. Ṣùgbọ́n list yẹn kọ́nà ló ń bí wọ́n ti pa lọ́wọ́ dà. 700, almost 700 names, senator ló kọ gbogbo ẹ̀. Wọ́n gbé sórí kí wọ́n win ní primary. Tó bá win ní primary tán, kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ tó bá di general election. Ṣùgbọ́n ẹja fún gbogbo nǹkan lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Àwa ò ní jà, àfi wọ́n lẹ̀ fọlọ́run, nítorí tí wọ́n bá jà ń bì, tẹ́nì kankan, tẹ́mi ẹnì kankan bá bọ́ ń bì, ọrùn olúwa rẹ̀ ló máa wà lóhùn òdẹ̀ fẹ́rù ẹ̀. So àfi ya wọn kan tèmi kàn mọ̀ ní wípé orúkọ àwọn tó bá dìbò lénìí kò ní parẹ́ nínú ìtàn, torí wọ́n ní ta bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá dọ̀la. Àwọn ọmọ ń bọ̀ wá dàgbà.
Sir.
Wọ́n á wo pé ńgbà tó ṣẹlẹ̀ báyìí, àwọn wo ló wà ń bẹ̀.
Sir, ẹ jọ̀ọ́ sir, ìmọ̀ràn wo lẹ wá ní fún gbogbo àwọn ọmọ Òkè Ògùn pátápátá?
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn ọmọ Òkè Ògùn ni pé ó ti ṣẹlẹ̀ báyìí, wọ́n ti mú wa lọ́wọ́ lẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá mú wọn lọ́wọ́ lẹ̀ sẹ́yìn, Ọlọ́run wà ń bẹ̀ láti tú wa lọ́wọ́. Odidi oṣù 7 gbáko la máa fi campaign. Ọlọ́run ti ra àsìkò fún wa already. Tẹ́lẹ̀ kò sí ní tówó lè rà tí wọ́n ti lò ń bì. Wọ́n ti fowó ra ìjọba, wọ́n ti fowó ra INEC, wọ́n ti fowó. Ọlọ́run dẹ̀ ti gbà àsìkò fún wa. Tẹ́ bá wọ Electoral Act tó ṣẹ̀ jáde, primaries ti parí nísìn. Odidi oṣù 7 gbáko la máa fi ṣe campaign. Wọ́n mú ticket dání lágbára Ọlọ́run Ọba, á dẹ̀ liquidate mọ́ lọ́wọ́, àfi tí ò bá sọ́lọ́run lókè lókun. Bismillah.
SP, màá pè é tí bá dé fáwọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.